Gbúrò mọ́tò.
Mi ì bá wa mọ́tò wá sílé ẹ̀, alákòóbá. How are you?
Good. Stunning as ever.
I know. Oh God, look at you. Ṣé ti jẹun?
No, I'm not hungry. Nǹkan tí mo fẹ́ jẹ ti dé. You're here. So.
Oh, you're so naughty. Anyways, mo ti dé lóòótọ́, I'm here.
I know, I trust you.
Ìwà táwọn sìgá yìí ṣá. Ah.
You don't like it?
No, not so much.
Ah.
You're a bad boy.
I know, right? I need to pick in another one. What was that?
Another.
It's okay.
Anyways, I've missed you.
It's time to go upstairs.
Let's go. Let's go. I missed you, man. Come.
Oh, sorry. Sorry. You safe. You safe.
That was intense.
I sure know how to make you feel like a real woman.
I know.
Wow. See the way you're screaming. Ṣé ń pariwo orúkọ mi?
Kọ́lá!
Oh my God.
But I also know how to make you feel like a man.
Man, you sure know how to ride like a horse. Wow. You're amazing.
Should expect it.
Not really.
She did 1 minute. Whoa!
Okay.
Femi's here.
Hey, Femi's what? Femi, mo gbé, mo kú, mo kú. Femi, Kola.
Hold on. Come.
Uncle Fẹ́mú.
Báwo ni?
Ẹ ra sà, ẹ kújọ́ mẹ́ta. Báwo ń sẹ́? Mo sì béèrè yín náà lọ́wọ́ àǹtí o. Ìṣe ẹ̀mọ́ pẹ́yìn gan ló sì ẹ̀ wá. Yes sir.
Kí ló sọ?
Mo béèrè yín lọ́wọ́ àǹtí.
Ok.
Yes sir.
O ṣe. Kọ́lá ńkọ́?
Wọ́n wà nulẹ̀.
Kola, Kola, where's Femi?
He's coming in.
He's coming in.
Yes.
He's coming in where? Where?
Don't worry, I got it. I have it under control.
Should I hide there? Should I?
No, don't worry, I have it under control. I'm sorry.
Ọ̀rá, ok, àìsà. Uncle Fẹ́mú. Àwọn èèyàn nù.
Look at you. Mo ti ń pe fóònù ẹ látàárọ̀ náà.
I'm so sorry. Mo mọtí tó pọ̀ jù ní club lánàá ni, so ń ṣe mí bí fever.
Kọ́lá, báwo ló ṣe máa ń ṣe báyìí? Tó dẹ̀ mọ̀ pé mo ní àwọn important documents láti present fáwọn investors yẹn láàárọ̀ yìí.
Má bínú, má bínú, I'm sorry. Fever yẹn fẹ́ máa dè mí mọ́lẹ̀ ni.
Ok. Ṣé torí ẹ̀ ló ṣe mú flash drive táwọn graphs yẹn wà lórí ẹ̀ sọ́wọ́?
I'm sorry. I'm sorry, please.
Má sorry, sáré tètè lọ mú wá.
Get there for me. Oh, God. Kí ló ṣe mí lọ́pọlọ?
Kola, Kola, ibo ló wà? Ibo Fẹ́mi wà? Kola.
This flash drive, calm down.
Ó lè tètè rí ìfẹ́ kó máa lọ.
I'm bínú, Fẹ́mi. I practically ṣe ni mo gbàgbé yán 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 yán. Ọtí yẹn and then the way I'm feeling here.
Okay.
On.
Okay. Ṣé o máa lè wá sí ọ́fíìsì lẹ́yìn?
I'll call you. Okay.
All right. Go take care.
Yeah, sure. I'm just gonna take one or two drugs.
Ẹlúkú.
Ah, Uncle Fẹ́mú, ẹ ti ń lọ. Mo ti ń bọ̀ sà. Ìmọ̀ pé ẹ ti ń lọ. Ah, ẹ ṣé sà. Ẹ sà, àwọn ọ̀rẹ́ rẹ̀ òkè. Ẹ ṣé sà. Yes sà.
Abániṣayé ò sí àfàbánigbélé. Ẹ̀mí kọ́ ní fẹ́, ẹwà kọ́ ní wà, ojú lásán ni ẹ̀. Kí má má ṣubú sára yẹn. Kí má má ṣubú sára ọ̀tá.
No, I have to go. I have to go.
Why?
I have to go. I have to go now.
Yes, really.
Babe. Ó ti ń lọ nìyẹn now.
I have to go.
Why?
Yes, I have few things to do. I have to go.
See, you don't need to rush it. There's no need rushing it.
No, I'll see you later. I really have to go. I really, really have to go.
Hold on, hold on. See. No rush lọ ṣe ń sìn, baby.
No, nǹkan tí mo fẹ́ lọ ṣe. I have to go. I have to go. Bye.
Ohun tó wù mí ò wọ́, ohun tó wù ọ́ lè wù mí. Rẹ́rìn síbi ṣùgbọ́n òfin ló bá mi jà. Máa jẹ́ ṣubú sáyà. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé làṣẹ bá.
Hey. You don't look happy. Kí ló ń rò?
Everything.
Everything. How do you mean?
Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò tòrò ni? Eh? Òun ní sí òun travel lọ sí Canada for 2 years. Am I supposed to be happy about that?
Ní kíni? Wait. Ṣé mi ò jẹ́ ní àkọ́kọ́ tó máa kọ́kọ́ lọ sí abroad lọ study ni? Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé yẹn ló mú ẹ tó di bó ṣe di látàárọ̀ ẹ̀? Ah, ó jẹ́ túraká because I'm gonna be back in no time.
Ṣé owó mọ̀ pé ó máa fèèyàn kan lẹ̀ sí bíbá ẹ̀ for 2 years?
Èèyàn kọ̀ọ̀kan ni mo máa fi sílẹ̀. Everybody ni. Family and friends.
Èmi ńkọ́?
Ìwọ náà wà lára wọn now. You heard me say family and friends now.
Jọ, category wo ni mo fall sí nínú family and friends?
Ah. Dúró, where is all this coming from? Ṣé lórí pé mo fẹ́ travel mi ò travel yìí náà?
Just answer the question, please.
You're my friend.
Your friend?
Yes. Have I said anything wrong?
What about us? So, how about everything we've shared? So all this means nothing to you?
See, I know where this is going. And I'm not interested. Mo ti sọ fún ẹ láìmọye ìgbà. You and I cannot be in a relationship. We are friends. You're my friend, a good one at that. What else? Babe, come on, come on. Okay. See, I need you to calm down. I need you to chill. My flight is in 2 days. Mo lè fẹ́ kí ìwọ àti Fẹ́mi kẹ́sì mi the airport. Don't worry. I'll call you from time to time. That way you won't miss me too much, okay? Okay? Drink. It's nothing serious. It's not serious as you're making it look like, okay?
Hey.
Hello.
I'm so sorry I came a bit late.
Oh, it's pẹ́ jù náà. You're just 5 minutes behind schedule.
My apologies anyways.
Mi ò ní pẹ́ máa lọ, but mi ò mọ nǹkan tó fẹ́ bá mi sọ bó ṣe wà important tó ṣe ní kí wá bá ẹ ń bí báyìí.
Oh, order from company.
Ibi tó yẹ pé bí mo ṣe jẹun tán báyìí ni mo kúrò nílé. I'm fine. I'm fine, thank you.
Really? Who goes on a date and refuses to eat? Waiter. A bottle of water.
Okay.
And you?
I'm fine.
Thank you.
Wait, did you say date?
Olúwateniola.
That's my name.
Ó ti tó ìjọ́ mẹ́ta tá a ti ń bọ̀rẹ̀ ara wa bọ̀. Èmi, ìwọ àti Kọ́lá. Everybody ló mọ̀ wá gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ní school. And òdú ni àwa mẹ́tẹ̀ẹ̀ta, a kì í ṣàìmọ̀ lóko ara wa. And I'm proud of the woman that you have become.
Thank you.
I know this might come as a surprise to you, but I want you to be my woman. I'm sorry, please take water.
Thank you, that's fine.
Oluwateniola, mo nífẹ̀ẹ́. And I am not even talking about you being my girlfriend. I'm talking about having you as my wife for the rest of my life. And we can start right here, right now. Please say something. Pardon?
Never mind. Fẹ́mi, tí mo bá ní pé gbogbo nǹkan tó sọ ń sìn yìí kò yà mí lẹ́nu, màá máa parọ́ tanra mi ni. We have been friends for how long? 6 years. And oh, you are just telling me this. I don't understand. Then, in all honesty, tí mo bá sọ pé mi ò like ẹ, especially as a friend, then màá máa parọ́ ni. But I would need you to give me time to think about this.
No problem. Please take your time. But inú mi kàn máa dùn tó bá jẹ́ wípé o tètè dá mi lóhùn and tí ìdáhùn ẹ bá jẹ́ favourable response.
Okay. You think this is funny?
Yes, now. Femi asked you to marry him.
Yes, now. In fact, mo wà surprised pé kò tí bẹ́ẹ̀ sọ.
Èmi àti ẹ̀dá ṣe sọ̀rọ̀ lánàá. Ó tiẹ̀ dẹ̀ bá mi sọ nǹkan kan pé òun fẹ́ fẹ́ ẹ. Kí ni bàbá sọ fún?
Kí ni mo tún fẹ́ sọ ju màmá rò lọ?
Kí ló tún ń rò ó? Ló ń rò. Apparently, ó wà obvious pé Fẹ́mi like ẹ. Is there anything stopping you from? So I sọ yes fún now.
Kola, you are kidding, right?
See, I think you should give him a chance.
But
See, I have to go now. I am late for class. We'll talk later. Bye.
Sure you trash this ones. Thank you.
Ah ah. Nke. Nke. Kí mi ní Yorùbá?
Ẹ káàbọ̀ sá.
Ẹ káàbọ̀ ṣá. Ah, ó bọ́. Anyway, you're trying. You have actually improved. Yeah.
Really?
So wàhálà ṣorí tí Yorùbá yẹn bá ti dán dáadáa, tó kì í ṣe mistake, tó kì í ṣe àmúlùmálà, máa wá fẹ́ yányán pátápátá kúrògòdò.
Ọ̀gá aláwàdà ni.
Ẹ̀hẹ́n. Ó ti ẹ̀ wo ẹlẹ́yẹlé ti parí òwò aláwàdà. Kódà, ó tún gbọ́ yẹn náà. No problem.
Okay, please go now and fix it.
All right. How far?
Kọ́lá, kí ló yẹ tó tún pẹ́ dé?
No, mo nǹkan tó ṣẹlẹ̀ sórí bó ṣe lọ tán yẹn. Mo sáré lọ sókè, mo freshen up, mo ṣe wọnú mọ́tò pé kí n máa drive bọ̀. Mo kàn rí i pé mọ́tò mi ó ti ń fún mi ní sign pé ó need kí n change oil ẹ̀. Mo kàn fi yẹn yọ̀dọ̀ mechanic n tí ẹ̀ ṣe yẹn kúrò ń bẹ̀ kí yẹn tún máa dí mi lọ́wọ́ so many other things n bá fẹ́ ṣe. So sorry about that.
Ah, wàá ṣáà wá excuse kan ní ṣáá.
How far pẹ̀lú àwọn people yẹn? Kí ni? Bọ̀bọ̀ sọ̀rọ̀ jọ.
Right now, as I speak, wọ́n peruse proposal wa lọ́wọ́.
Wow! Now you're talking. Wow, that's good news. Wow. Ah, ọmọ, ó tọ́ ọbẹ̀ ni pé wọ́n ṣe rọra ń peruse lọ́wọ́ yẹn.
Okay.
Cause for celebration.
Of course.
Ah, so kí la lè ṣe yẹn náà o? Tí ò ní gara jù, tí ò tún ní low jù. Okay, we hit the club tonight. Ká kàn waste our champagne.
Kọ́lá. Dúró, ṣé wọ́n fi club ṣe ẹ ni?
Ah, ah, ayé ọpẹ́ yọ, kí ló ń ṣe ẹ́?
Wá tiẹ̀ sì jẹ́ ká win ní contract kó tó máa sọ̀rọ̀ club.
Ẹ tá bá tún win contract, a tún take it further. Yeah.
Okay. Jẹ́ kí n pe ìyàwó mi pé kó make nice dish fún wa. And then after work, a lọ lé lọ jẹ.
Not a bad idea. Good. Well, good.
But in the meantime, alright, padà sẹ́nu iṣẹ́.
Yeah. Ah, of course.
Jẹ́ kí n sáré arrange àwọn Congratulations.
Congratulations to us. Yeah, man. Ah, ah. Ọmọ, I can't wait. Yeah.
Ó pẹ́ tí mo jẹ oúnjẹ tó dùn báyìí gbẹ̀yìn.
Èmi ti sọ fún ẹ. O marry, o kọ̀, o lóò marry.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀?
Ó ní pé mi ò fẹ́ marry. Kò sí wife material kankan ta mọ́ ni.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Pàó ní gbogbo àwọn ọmọ tó kù yìí. Pàó.
I can tell you, you married the last good woman on earth.
Well, let's just say that I am lucky.
There's another name apart from lucky.
Ah. Àwọn èèyàn wá rèé o.
Peter.
Hello? Yes, please. Okay. Yeah, fine. It's fine by us. All right. Thank you very much. Yeah, bye.
Kí ló rí?
Wọ́n ní ká submit àwọn credentials wa àti àwọn signatories wa to our company account.
Oh, wow. Good. So, wọ́n lè máa ṣe yẹn báyìí.
Ah, àárọ̀ ọ̀la ni o, first thing in the morning.
How are you going to go about that?
Ó jẹ́rìí mi. Mo ń bọ̀.
Okay.
How could you say that?
Say what?
It's Is it true that I am the last good woman?
I mean every word.
Yeah.
Okay.
Sign here.
Right here.
And yeah.
Right here.
All right, fine.
Are we good?
Yes, màá fún Nkechi kó lọ send ẹ lọ́la through courier.
Oh, great. Good. That's so nice. And thank you for this delicious meal.
You're welcome.
You're welcome. Àti mo sọ fún ẹ pé ká má lọ club ká wá jẹun lé. Ó ṣe bí mò ń ṣeré.
Water. Water.
Kola.
I just want to let you know that I love you so much. It's beyond 100%. And then I want to say I will always be there. Nígbà òjò, nígbà ẹ̀rùn, anytime, any day. You just say it and you find me there. I love you, babe.
I love you too.
Are you sure?
Mm-hmm.
No worry. I promise, huh, that we are gonna be together forever.
Kola. I love you too. I cannot wait to have you in my arms.
Ah, Nkechi.
Welcome, sir.
How long have you been here?
Not long, sir.
Okay, so have you printed those things? And you've sent the mails?
Yes, I have. I've sent the package, sir.
All right.
Sir, I'll be going to my duty post now, sir.
Okay. Ah, Nkechi?
Sir. Yeah, I'm sorry, sir.
Is anything the problem?
No, sir, this was supposed to be here, sir.
Is everything all right?
Yes, sir.
Are you sure?
No, I'm fine. I'll be going back to my office. Yes, sir.
Nkechi, why are you looking at me like that?
I am not gonna die young. And if I die young, it costs time, okay?
I'm pregnant.
What do you want to do about it?
Abortion.
How much?
₦1 million.
Are you sick?
That means say you won't make I born pikin for you now.
I'll transfer 500 to your account.
Make it 700K.
Right.
Oga, there's something else I want to talk to you.
I'm not interested. I need to breathe.
It's very
I need to breathe.
very, very serious.
Yeah. Ibi ló wà, ó lóun fẹ́ sọ nǹkan kan látàárọ̀, a gbọ́ kó wí anything. Bóyá o lè sọ lójú òun náà sí.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ?
I came to tell him about the mails that we have sent them.
Oṣù ọgbọ̀n nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Yes, sir. I'll be going back to my office, sir. Thank you, sir.
Ọmọ yìí ò mọ nǹkan tó ń ṣe òun, ó kàn ń ṣe bálabàla.
Ìgbà tó jẹ́ pé wọn náà ní yé máa bọ́ ọmọ yẹn ṣeré pátí ò ṣe. Wo, kò ní surprise mi tọ́mọ ẹ bá sue ẹ for sexual harassment o.
How far you ti send it?
Nǹkan tí mo ní kí wọ́n sọ fún ẹ náà nìyẹn. Àti send àwọn mails yẹn. You should expect feedback anytime from now.
Oh, great. Let's be positive.
Okay. Ẹ ń padà sí ọ́fíìsì mi kí smoke ẹ̀ tó ṣe mí léṣe. Hi, darling.
Hi.
How was your day?
It was good.
Are you sure?
Mm-hmm.
What is it?
I'm tired.
Tired?
Mm-hmm.
Again?
Mm.
Ah, come on, just...
No, no, no. I had a stressful day. I'm sorry.
Okay, just don't unwind.
Mm.
Oluwateniola.
I'm sorry.
Oh my God. Thank you, Jesus. Let me even call this girl safe. Hello, Chichi, how far? Uh-uh. Whoa, work just dey, jare. Chichi, I feel say this our plan with this Kola, whether e go work. I don tell am. Well, I tell am say I get belle, say I wan abort am. He come say he go give me 500K. Ah ah. Chichi, no be you go kill me. Ah ah. You think say e easy to take lie say I get belle?
Ah, hey, my God. The man come even talk say he go give me 500K. You still dey talk say e no go reach the two of us. No be you go kill me. You think say easy? You no serious. See, I think he's in danger. Hello? Hello, Chichi? Hello? Oh, my God, this network. All this network. Well, I'll call her later.
Good day.
Welcome.
I have something for you.
Okay, a package.
Hey, is that for us? Hi. All right, I'll take this. Thank you. Have a good day.
Thank you. Yes, sir.
All right.
Mo fẹ́ rí yín.
Ah.
I think I saw something.
What is it?
Ah, Kọ́lá, ó ti dé.
Yeah, sure. Good.
There's a pressing issue.
Issue.
Oya, jẹ́ ká sọ, jẹ́ ká sáré sọ.
Well, màá join ẹ, ọmọ ìlú òun fẹ́ sáré rí mi fún nǹkan kan ní àfẹ́ sọ.
Kí ló fẹ́ rí ẹ fún?
Ah, eléyìí ò ní lè sọ̀rọ̀ lójú ẹ̀. Ó dàbí pé ó gbé iná rù orí bó ṣe ń gbọ̀n already.
Ẹ wo, ẹ máa sọ yẹn later. Jẹ́ ká sáré jọ sọ̀rọ̀ ẹ kíá.
Hey, keep those words. Talk to me about them later.
Damn it.
Yeah.
Yeah.
Kí ló dé? Oh, yẹ̀ wò ni.
Má dáhùn, àwọn dead bulletins ló wà ńbẹ̀.
Oh, okay.
Yeah. Congratulations.
Kí ló ṣẹlẹ̀?
I just got a mail from the company that our proposal has been perused and approved.
Wow! Wow! That's amazing! Wow! That's a good one.
Yeah.
Eh? So talking.
We're expected to go and defend it.
When?
Monday.
Monday.
Yes.
Next week, Monday?
Yes, next week, Monday.
Ah.
Any problem?
No, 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 no problem. Èmi kàn wò pé ṣé kò ti yá jù.
Ah, ah, Kọ́lá. Oh, jẹ́rìí mi. Let's go defend, man. Ah, ah.
Not a bad idea. Okay, good to go there.
Yeah.
Ọmọ yìí dà?
Ọmọ wo?
Yeah, Nkechi.
Ah, ṣé bá fi sílẹ̀ mẹ́rin, kí ló ṣẹlẹ̀?
Yeah, kó wá. We should celebrate this. This is something to celebrate, man.
Ah, no. Not office hour. Besides, approval ni. A ti defend ẹ̀ tán.
But at approval àti defend ẹ̀ tán náà, gbogbo ẹ̀ ṣì ń bára wọn. Anyway, not bad. Today's a Friday, so club tonight.
Ah, no. Ó mọ̀ pé mi ò ráyè clubbing.
Kí ni ẹ̀?
Mi ò ráyè clubbing.
Má tún mú yẹn wá. A máa lọ club láti lọ peruse nítorí pé wọ́n ti peruse, wọ́n ti approve. So tó bá tún wá sign ní ẹ̀ tán, a tún máa wá padà lọ club fún signing.
All right. You win.
Deal.
Club tonight.
Good. Ah, máa jayé o. Fẹ́mi, máa jayé o. Máa jayé o.
Ó ti yé.
Ah, n tẹ́yẹ bá jẹ, ẹyẹ máa gbé fò. Ah, oh, kí n kọ́kọ́ dé club, kí n kọ́kọ́ wá ṣánánà kan. N bẹ́ sí, máa fi peruse ara mi lọ pẹ̀lú wọ́n ṣe peruse proposal.
Kọ́lá, you serious?
Oh, man, it's a good one. It's a good one.
All right.
I'm glad. I'm glad. Oh, yeah. Sorry.
Okay.
Okay. Cool. Yeah, 1 minute.
Okay.
Yeah.
Kí ló ṣẹlẹ̀? Message tó send yẹn dẹ́rù bà mí. Is everything okay? Ó sọ̀rọ̀ ni.
I am pregnant.
Pregnant? Whose?
Yes.
Are you sure? Perfect.
Excuse me.
It's a good news for me. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti padà wù níbẹ̀ nìyẹn.
How do you mean?
Now that you're carrying my child growing in you, you can as well be my wife.
Are you out of your senses? Eh? Ṣé mo nǹkan tó ń sọ ṣá?
Orí mi ò dàrú. And I know what I'm saying. See, babe. I got you. Put your mind at rest. Calm. Don't fidget. Everything is under control, okay? Come here. Neni.
Ah! Kọ́lá, eléyìí ti hard jù fún mi o.
Haba, haba.
Excuse me. Yeah, a bottle of Coke, please. Ah,
Ó máa bá dùn ọtí jẹ́ nìyẹn. Àwọn tí báyìí wọ́n mix ẹ̀ bó ṣe rí iná lè ṣe máa gbé lura, òun ló máa lọ down nínú ara tó máa pe nǹkan jáde.
Ìwọ ló lè gbẹlú ẹ bẹ́ẹ̀.
Ah, cha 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 cha.
That's enough.
No, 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 kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Máa fi jẹ̀dí mix nǹkan gidi ló ṣe ẹ́.
Ah, I don't like it.
Ekwesịrị m ịkpọ ya. Kola, zaa phone gị. Zaa phone gị.
Ó máa rẹ̀ lady kẹ̀.
Fẹ́mi, ìwọ ló ń ká mi lọ́wọ́ kò. Ah, yín ráyè sọmọdọ̀wọ́ tó tó yìí. Wọ́n ló máa ń ní ethics iṣẹ́ kò gbà kán máa gba subordinate ń pọ̀pọ̀. Èmi ti kàn kàn láre ó ti wá bí kù sí.
Nǹkan tí ò dá ò dá.
Bàbá gbàgbé ayé láti bá ayé láfi sí lọ.
But kí ló ń pè ẹ́ fún gan ní time?
Mímọ́ tó mú o. Ó yà lóhùn ní nǹkan tó important tó ń fẹ́ bá mi sọ. I don't know. Ṣé mi ò lè gbọ́ tiẹ̀ báyìí, bóyá máa pè lórí fóònù ṣá máa gbọ́ jágbajàgba tó bá fẹ́ sọ. Yeah.
Hey, madam. Not tonight.
Kí ló dé?
Kì í ṣe eré táwa ṣe lálẹ́ yìí.
Yóò bá bàbá ṣeré.
Excuse me.
Ah, ọ̀daràn tó wo bó ṣe wọ́ṣe.
Ẹni tó fẹ́ máa bá ṣeré nìyẹn.
Ah, nǹkan á dáhùn lára ẹ̀ bó ṣe wọ́ṣe yẹn bẹ́ẹ̀ náà. Ó já Fẹ́mi, má dáràn lọ́wọ́ ẹ̀. Ọmọ tó bá mọ̀ ṣe wọ́ bẹ́ẹ̀ yẹn, àgbákò ni wọ́n bá dé kinní náà. Ah, bẹ́ẹ̀ náà ló mọ owó ẹbí. Ah,
Hey God. Ah, Chichi, biko. Gawa, biko. You no get sense. Since when dem born you never get sense. Eh? Mba, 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 mba. Ekwuzila ya. Ah, Chichi. Ah, na you know wait, na me know wetin I dey use my body do since now. Ah ah. Wey you go just dey come, dey direct me to do this, do this, I go dey do. So if I bring the 500,000 now, may I just drop am, we go share am 50-50, abi? Wetin you do? See, if you no gree the 100K wey I wan give you, gawa biko. So you still get sense? Abeg, dey tori me another thing, jare. Wait, Chichi, chere, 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 godi. E be like say somebody dey my door. May I carry the phone? Abeg, wait, jare. I wan cut the call o. Who is there? Who is there? Who is there?
Nwanne m nwaanyị, ana m ekele gị o.
Who are you?
Come here.
How did you get
I said, come here.
Ó dà ń pò tí ní brain tó ṣàìbọ̀. Wọ́n ní kó bọ́ sí ibà. Bọ́ sí ibà. Kúnlẹ̀ síbẹ̀. Súnmọ́ bẹ́ẹ̀.
Stubborn. Stubborn. Ọmọ ìyá mi leléyìí. Ah, kí ni ìwọ ní tí wọ́n fẹ́ yá mi? Ah. Nne, achọrọ m ịma ee. Kedu ife ị ma maka ihe na-eme n'ọfịs gị?
Ọ dịghị mma. N'ihu Chineke, I don't know anything.
Ah, kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́? Wetin you sabi concerning wetin dey happen for your office?
I swear to God, I don't know anything. Wetin dey happen for office?
Nkechi, e get one thing wey I no like, wey I hate most for my life. Ask me say na wetin? Na stress. No stress me.
Baba, ah. Baba, ẹ ká finish girl na, ẹ ká finish.
Stubborn! When I dey vibrate, you keep quiet. You dey hear me? When I dey yarn, you keep quiet. Ọmọ ìyá mi. I tell you say I no like, I don dey raise my voice, abi? I don dey vex small small, but I no wan vex. You understand? Na why I go ask you again. Kedu ife ị ma maka ihe na-eme n'ọfịs gị?
N'ihu Chineke, ọ dịghị mma. Please, biko, were ihe ị chọrọ. Please. Take anything. You are free to take anything.
I no like stress. I no like stress.
Please, please. Take whatever you want.
Àjòkúta má mú mi òṣì.
How far, ṣó ti dé?
Èmi ò rí kó dé o. Ẹ́ lé ní Monday. Kó má ti dé at this time. Tó dẹ̀ mọ bí ní ṣe wà important sí.
There is no point in getting tensed. Kò ṣáà kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ṣé wọ́n ti ready ní tiẹ̀?
Ẹ mo ti ṣe tán.
Ẹ jẹ́ á lọ.
Just a minute, please.
Ìwọ lè ṣé o lè máa tẹ̀lé ìlọ lọ́nà ni?
Mo ń bọ̀. Okay, I'm done.
Ah.
Ah.
Kí ló dé tán wa mọ́tò báyìí?
Ah.
Why? Kí ló dé tán wa mọ́tò bẹ́yẹn?
Hey, what? Tayo?
Madam, please, allow us to do our job, please.
Ah, sorry, gentlemen.
Good day, gentlemen. Who is Mr. Kola?
Na him be Mr. Kola. Nkechi don show.
Hey!
Okay, I go allow una.
I am.
I'm Detective Bode. We'd like to invite you to our station.
For what?
Questioning about the death of Miss Nkechi Nwagu.
About?
What?
Wetin be what? No be una kill am. No, no be you kill am.
Madam, keep quiet.
Nkechi is dead?
Mm-mm.
What? I don't understand what is going on. Am I a suspect?
When you get to our office, just explain yourself better.
Please, where is the search? Where is the warrant?
Here's warrant.
I don dey tell you, Nkechi say na this man.
Madam, allow us to do our job, please. Be careful.
I go allow una.
Fẹ́mi, òótọ́ mà ní.
Okay, you know what? Oh, calm down. Gentlemen, please. As you can see, we were on our way to an important meeting before we came.
Which meeting? Which meeting now?
So, please, can we go? Can you allow us to go and then we'll come back and meet you later? As you can see, we are gentlemen.
That cannot happen. That cannot happen.
Well, I'm sorry. That will not be possible. Please.
Why won't it be possible? You can't just come and then distort what we're going
Come on.
You have the warrant with you now. We need to go, please.
Mr. Kola, please cooperate with us. Yeah? Thank you.
Please. Okay, you know what, Kola, you go with them.
I'll go and stand in for you.
No problem.
We'll be fine.
No problem.
Ikú jọ gẹ̀dẹ̀, ọ̀rẹ́ di mọ́lẹ̀.
No problem.
Ikú mọ̀ pọ́ńtò ló ń pani láyé o. Ikú jọ gẹ̀dẹ̀, ọ̀rẹ́ di mọ́lẹ̀. Ikú mọ̀ pọ́ńtò dùn ló ń pani láyé o. Like play, like play, you're wasting your life away with the games you play. Ọtí ẹ rọra ṣe.
Chichi, wetin be the relationship wey dey between you and Nkechi?
Nkechi na my padi. She was my best friend.
By your best friend, you mean say una close well well?
Very well.
When be the last time wey you and Nkechi talk?
Like say na Friday night, yes. Na Friday night. She been tell me say she even get one matter wey she wan gist me. And I sure say na that oga matter she wan tell me.
Which one of her oga?
Na that Mr. Kola.
Chichi, wetin make you dey sure say na Mr. Kola?
No be today she don dey tell me about the guy matter. She even talk say e get one kind rough play wey the man dey always follow her play for inside office.
Rough play. Which kind rough play you dey talk about?
Ah, I love matter. Oga, you don know na wetin I dey talk be that, like love matter.
Chichi, this thing wey you dey talk, you sure?
I sure die. I sure baje.
Mr. Kola, ṣé lè sọ relationship tó wà láàárín ẹ̀yin àti Nkechi fún mi?
Secretary wa ni Nkechi, nothing more.
Wa. Emphasis on wa. Can you please explain further?
My partner and I.
Partner.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo ń sọ dáadáa? Like, you're not getting it right. Femi and I are run joint company. Secretary àwa méjèèjì ní Nkechi jẹ́. That's what I'm explaining to you.
Oh, Nkechi the secretary.
Etí ò dùn yẹn o, you're not deaf.
You see, Mr. Kola, I understand your frustration. But right in here, question tí mo bá bí yín lẹ máa dáhùn.
See, Mr. Whatever your name is called, there is no question tó fẹ́ bí mi tí mo ready láti dáhùn mọ́ right now. You can just came from nowhere and they arrest me and you expect me to be happy on a special day like this? You know what? I need to speak to my lawyer. So get me my phone and let me put the call through to my lawyer. Whatever question you want to ask me again, ask my lawyer. It's as simple as that.
Mr. Femi Adeleye, I'm happy to tell you that board wants to eventually sit and agree to tag along with your company.
Yes, sir. Thank you very much, sir. Inú wa dùn láti bá yín dòwò pọ̀. I will promise not to disappoint you, sir.
Ṣé ẹ feel pé time frame tẹ́ fẹ́ fi parí project wa yìí, ṣé ẹ feel pé ó pẹ́ díẹ̀ ṣá?
Ah, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣé àwọn pé wọ́n sọ pé good things don't come easy. Project tá a fẹ́ ṣe fún yín, it is one that could stand the test of time. So mo assure yín wípé iṣẹ́ dáadáa la máa ṣe fún yín. Àwọn materials tá a fẹ́ lò, we're getting them from all over the world.
Some are coming in from China, France, Brazil, and some other countries. And before we ship them into the country, it might take a while. So, òun la ṣe feasibility studies wa. And they realize pé time tá a kọ sínú bẹ́ẹ̀, òun gangan la máa lè achieve, a máa deliver.
A máa sọ pé sọ bẹ́ẹ̀ o, Mr. Adeleye, torí project wa yìí òun nìkan kọ́ ló wà nílẹ̀. Iṣẹ́ sì pọ̀ nílẹ̀ rẹpẹtẹ tó dé jẹ́ wípé ẹ̀yin gangan la fẹ́ kẹ́ bá wa ṣe. So tẹ́ bá ti ṣe eléyìí dáadáa, ẹ ó máa wà rest assured pé iṣẹ́ tó kù ẹ̀yin lẹ máa yanjú ẹ̀.
Kò sí wàhálà. I can assure you that after this project, you'll be willing to do more projects with us.
Máa sọ pé sọ bẹ́ẹ̀.
Ṣe pọ̀.
So having said that, this is your own copy. Can you please append your signature?
Okay. Okay.
Can you see?
Thank you so much.
Mr. Bode, please get the photographer for documentation sake.
All right, ma'am.
Okay. Thank you very much.
Yeah, please take care.
This is yours.
Okay.
How far?
So,
Great. Great. It's good. Wow.
So, kí làwọn people ń sọ?
I don't understand. Because to me, it's stupid. Wọ́n ní nítorí nọ́mbà mi wà lára àwọn nọ́mbà tó ń rí lórí call log ẹ̀. Wọ́n ṣe wò pé suspect ni mí. Why?
But ta ni Nkechi lè ṣe? Because she was never a troublesome lady.
See, FM, right now, I am so devastated about her death. I'm even more frustrated pé wọ́n rí mi as suspect. Why? For me, èmi ti pe lawyer mi, he should be here any minute from now. Because to me, this is an unlawful detainment.
Okay, you know what? Jẹ́ kí n sáré rẹ̀ tó wà ní in charge níbí. I'll be right back.
No, it's okay. It's okay.
Mr. Femi, I'm really sorry about the loss of your company, but Mr. Kola ni prime suspect wa. Ó dẹ̀ yẹ kẹ́yìn gan máa dúpẹ́ ni pé àti ìnáwó investigation dọ́dọ̀ yín. We might anyways.
Really? Èmi bíi ti báwo?
Mr. Femi, murder case là ń sọ̀rọ̀ yìí. Anybody and everybody is our prime suspect. Well, Mr. Kola ti request fún lawyer wọn, and tí lawyer bá dé, àmọ́ next thing. He has the right to it anyway. But tá bá need fún further investigation, please endeavour to make yourself available. Sherry, at this point, I need gbogbo help tá lè get on this case just to make sure everything is on track.
This is serious.
Tí mo bá lóye mi, irọ́ ni mo pa.
But ṣé Kọ́lá lè ṣe irú nǹkan báyìí ṣá? He's too innocent to do something like this.
Exactly. Nǹkan tí ò yé mi gangan nìyẹn. And even Nkechi, she was never a troublesome lady. So, who could have wanted her dead? Anyways, Kọ́lá ti call fún lawyer. She'll be out of there in a moment.
Good.
Ọ̀rẹ́ mi, fẹ́ lọ shower.
Pẹ̀lẹ́.
Ṣé mo pọ̀ wá bí báyìí?
Ọ̀tọ̀ lórúkọ tí mo fi sílẹ̀ wá tí mo lé nílẹ̀.
How is she?
Who is she?
The baby.
Ẹ Kọ́lá, ṣé ìyẹn ló yẹ kó tún máa rò ó sí ni àbí bó ṣe máa kúrò níbí báyìí?
Please, babe. Do not terminate the baby.
And if I do?
Please don't.
Kọ́lá, wo, ìyẹn kọ́ ló báyìí báyìí. Just concentrate on getting out of here. Then a máa discuss ẹ̀ tó bá jáde.
It's okay.
So, here we are.
My name is Dele Afuape.
Okay.
Yes, I'm your lawyer.
No. Lawyer mi gangan kọ́.
Well, Mr. Kola, I'm actually afraid that there might be a slight delay in your bail.
Why? Kí ló dé?
Well, murder case ní case yín. So they are still trying to carry out some forensic reports. So until then, I'm afraid we'll grant the bail.
So, bí ìgbà wo ni ẹ máa jẹ́?
Today.
So, I am going to be here for how long?
Not long. Ẹ mọ̀ wọ́n sì ń ṣe àwọn forensic reporting, so until then, you're still going to be here.
Lawyer mi gangan kọ́, Mr. Jegede.
Well, he's indisposed at the moment. Wọ́n lè wá síbí, that's why tí wọ́n ṣe rán mi pé kí wá bail him out.
Who are you?
I'm actually a student. Well, a student lecturer in his chamber. I'm in law school, so I...
Ah, ò ń ṣe project lọ́wọ́, right?
Well, like more like thesis, me, criminal law ni mo study, so that's why.
My case?
Yes, I'm an intern. Oh, sorry, internship. What shall we go bail me out, so that is why I came here.
Like, òun fi case mi ṣe test run?
More like practicing.
Okay. Ṣé dress code yín ní school lélẹ̀ àbí ní chamber, lawyer Jegede?
I'm just here to just bail you out, sir.
It's alright. I get it.
But you still have to be here, man. Just be for some
Mo rò pé yóò pè ṣá.
Dẹ̀ dáyà já mi ṣá.
Níbo ló ti mọ̀?
Mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo ti bọ̀. Jẹ́ kí n lọ change.
Ọ̀rẹ́ ò sí àfọlọ́bà, abániṣayé ò sí àfàbánigbélé. Ẹ̀mí kọ́ ní fẹ́, ẹwà kọ́ ní wà, ojú lásán ni ẹ̀. Kí n má má ṣubú sọ́wọ́ rẹ̀. Kí n má má ṣubú sọ́wọ́ ọ̀tá. Àfojúfẹ́ni tí ó fọkàn fẹ́ni. Ó tún tẹ́ funfun síta fẹ̀jẹ̀ dúdú sínú. Èmi ò kú mọ̀lẹ́ olódì.
Mú snake test yẹn jáde ní hospital yẹn ni.
Kí má má ṣubú
Mo sì béèrè yín náà lọ́wọ́ àǹtí o. Ìṣe ẹ̀mọ̀ pé ẹ̀yin gan náà sì ẹ̀ wá. Yes sir.
Kí ló sọ?
Ah, mo béèrè yín lọ́wọ́ àǹtí.
Sorry, sorry, please.
Má sọrí, sáré tètè lọ mú wá.
Get there for me. Oh God, kí ló ń ṣe mí lọ́pọlọ?
Rẹ́rìn síbi ṣùgbọ́n òfin ló bá mi jà. Máa jẹ́ ṣubú sáyé. Ẹ̀yìnkùlé ọ̀tá wa, ilé làṣẹ ń gbé. Ilé làṣẹ ń gbé. Ilé. Ẹni afẹ́ àlọ́rọ́, ẹni afẹ́ àlọ́rọ́, kí n má máa ṣubú sáyé.
Neni. Ah, Kichi?
Sir, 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 sir. Yeah, I'm sorry.
Is anything the problem?
No, sir, this was supposed to be here, sir.
Ó fẹ́ sọ nǹkan kan látàárọ̀ a gbọ́ kó wí anything. Bóyá o lè sọ lójú òun náà sí.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ?
Àdáràn lọ́wọ́ ẹ̀. Ọmọ tó bá mọ̀ ṣe wọ́n bẹ́yìn àgbákò ni wọ́n máa dé kinní náà. Wọ́n máa wọ ẹbí.
Biko, where HR? Please. Take anything. You are free to take anything.
Ìwọ lè ṣé o lè máa tẹ̀lé lọ lọ́nà yìí.
Mo ń bọ̀, mo ń bọ̀. Okay.
Ká ṣubú, ká díjú, ká ṣe bí ẹni kú. Ká ẹni tó ń ṣèdárò ẹni. Ọ̀rẹ́ ò sí àfọlọ́bàrì, abániṣayé ò sí àfabánigbélé. Ẹ̀mí kọ́ ní fẹ́, ẹwà kọ́ ní wà, ojú lásán ni ẹ̀.
Why?
Kí ẹ má má ṣubú
Excuse me.
kí ẹ má má ṣubú.
Ah. Kò dé wá máa wo mo ti plan láti fi ṣe surprise fún anyway.
Don't you dare!
Kí ló ṣẹlẹ̀?
Why?
Oh,
Kola, my best friend.
I'm sorry.
You are a devil.
I'm sorry.
You're sorry.
Thank you very much, sir.
You're welcome. His properties. Jacket.
All right, thank you.
So, tá bá dẹ̀ ti need wọn, a máa jẹ́ ká mọ̀.
Need one?
Yes.
Ah.
In case we have further investigations to do.
Ah, further investigations.
Yeah.
I thought. Mr. Kola, how is it coming? What's happening?
Mr. Kola.
Mr. Kola. Mr. Kola. Detective, thank you very much. Mr. Kola.
Femi! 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 You are an ingrate. You sold all of my businesses? I made them your own? What have I done to deserve that from you?
After all I have done for us, for you, I worked day and night just to make the business what it is today, to make you what you are. Kí ló fi san fún mi?
You are a fool. You're such a fool. What did you bring to the table? 30%? Just 30%? I own 70% of all the shares in the company. I made you. You were nothing. I made you something.
You slept with my wife and made her yours. Ó fún ìyàwó mi lóyún. And you had the guts to walk into my house and talk about loyalty. To hell with you, Daddy, and loyalty.
Where is she? Tenny? Where is Tenny? Teniola! Teniola! What have you done? Femi, what have you done? Tenny!
Wasting your life away with the games you play. Ọtí ẹ rọra ṣe tó fẹ̀jẹ̀ sínú tó tún ta funfun jáde. Abánirẹ́, abánikẹ́dùn tó fẹ́ ní lójú tó fàtà sẹ́nu. Ẹni a ní ó kíni lẹ́yìn tí ó fẹ́ kú sọ́wọ́. Is there true love and true friendship anymore? Or are we in this world simply for what we want? Ọ̀tá fàsókè yìí dọ́borí, bọ́ba yóò rí ọ, ọba ọ̀run wò ọ́. Ọjọ́ gbogbo ní tí ó lè, ọjọ́ kan ní tí Ọlọ́run bá ọ. Ikú jọ gẹ̀dẹ̀, orí di mọ́lẹ̀. Ikú ọmọ ohun tó dùn ló ń pani láyé o. Ikú jọ gẹ̀dẹ̀.
Mo dàbí òdòdó láàrin àgọ́. Mo dàbí òkúta láàrin ọ̀pọ̀lọpọ̀ omi. Mo fọkàn tán ẹ, and you left me in the dark. Yeah, crying alone. I gave you benefit of doubt. Oh, then you prove it to everyone. But now my heart is bleeding, and it kills me day by day. Ọkàn mi bá ògbẹ́. Yeah, but you break my trust in you. Iná ò ṣe é ṣe.